Àti jù wọ́n lọ́jọ́ fẹ́ bọ́ ìyá Adékúnlé.
Kìrín.
Òkè òkè sani létí wá sílábòjé.
Sọ̀rọ̀.
Àṣà titun lẹ́nu Kandoso bára bíyà.
Kìrín.
Ọmọ pàpọ̀ aláwọ̀ Ṣẹ́fíù kájọ máa gbọ́.
Sọ̀rọ̀.
Ẹni wíwá àpèsè ọ̀là tí báńkì.
Kìrín.
Bàbá onítọ̀ ìbù tí ń bá ń dáṣíà.
Sọ̀rọ̀.
SP tó bá wà níbẹ̀ yá dorí mú.
Kìrín.
Bọ́ ìjọ tó bá wà níbẹ̀ yá tẹ̀sọ́mọ́.
Sọ̀rọ̀.
Alẹ́ ní mẹ́lẹ́kọ́ onígbà wọn á fakọ sí.
Kìrín.
SP tó gbà sọ́ká ṣẹ́fẹ̀ bọ́ ìkó gbàjẹ́rò.
Sọ̀rọ̀.
Bọ́ ìjọ tó bá gbà nínú ẹ̀kọ́ sọ́ká bàbá o.
Kìrín.
Àwọn ọmọ spirit kọ̀rọ̀ yìí bóbó.
Sọ̀rọ̀.
Kọ̀rọ̀ spirit yìí ta lẹ́nu ọmọ oko.
Kìrín.
Ǹjọ́ ń lálá o ṣẹ́fì ṣẹ́ ti rí gbọ́.
Ẹ ti rí gbọ́.
Ìkùnú kórẹ́gùn ẹlẹ́rù ayàwòrán.
Àyàwòrán.
Bèrè bútú yá Kandoso kọrin kọrin.
Kọrin kọrin.
Kúlù sọ ní káfíńtìlẹ̀ ká jẹ́ òṣè.
Ẹ jẹ́ ó ṣe.
Bó jẹ́ tí ká dẹ́ta ṣàkátà sí a. Ìlú lórí ijó, ìlú lórí ijó, orin lórí ìlú o. Wẹ́pẹ́ Rábìyá tó ibà mọ̀rìyá mọ́ wọn kọ́ lọ́hùn kẹ́mi o, gègé sàlájì o. Ẹjọ́ gbẹ̀gìrì lórí ìrẹsì kí ló bá wá?
Ló bá wá.
Ọ̀rọ̀ wọn sí Kandoso wèmi ò fẹ́ o.
Èmi ò fẹ́.
Ògiri lórí Indomie mo máa dẹ́kọ̀.
Mo máa dẹ̀kọ́.
Okú wo jẹ́ láàgùn ṣẹ́ ti rí gbọ́.
Ẹ ti rí gbọ́ o.
Níbi kò sún mi máa ló dẹ̀ mọ́. Abẹ́tirẹ́ni tó sùn fẹsẹ̀ rọ rírí. Irú lórí sáládì skiri skọ̀rọ̀ ni. Irú lórí sáládì skọ̀rọ̀ skiri ni. Skiri skọ̀rọ̀ ni. Skọ̀rọ̀ skiri ni.
Ṣakirifọ singelele singalala ṣó tí ì lọ gbàlà ṣetán gbọ́ ọmọ ẹ̀pọ̀n ọmọ làdọ́yé ọmọ siroma tòtò pẹ́ẹ́lá tòtò pos Maradona abẹ́ abobo bòbò bàmbá bòbò bàmbà bá gbé bẹ́ bí bó bọ́ bú. Lédè Yorùbá, lédè Yorùbá.
Ọmọ Ṣakirifọ ló gbọ́ yẹn.
Singelele.
Singalala ṣó tí lọ. Ìgbàlá ṣe tá a gbọ́mọ ẹ̀pọ̀n, a ó ti ṣe yìí sí, a ó ti ṣe yìí gbà. Ọmọ skiri skọ̀rọ̀ ló ń gbáyé kan ìjọba bàrà fìyà. Ọmọ làdán yé, ọmọ síròmà, tótó pẹ́lá, tótó pósè, Maradona, abẹ́ abobo, bobo bamba, bábẹ́ bẹ́bí bọ́bọ́ bù
Lédè Yorùbá.